Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ẹ ní òpin ọ̀sẹ̀ yìí mo máa sọ̀rọ̀ nípa 10 nínú àwọn nǹkan tí ó ti ń jẹ́ nǹkan tí mo rò pé ó jẹ́ díẹ̀ nínú àwọn nǹkan tó ṣe pàtàkì jùlọ tí mo ti kọ́ láàrin ọdún 37 ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run. Báyìí mo ti di àtúnbí fún ìgbà pípẹ́. Ṣáájú ìgbà yẹn ọmọ ọdún 9 gan ni mí nígbà tí mo di àtúnbí. Ṣùgbọ́n mi ò tiẹ̀ wulẹ̀ gbìyànjú láti bá Ọlọ́run rìn tàbí ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run títí di ìgbà tẹ́mi àti Dave ṣe ìgbéyàwó. Lẹ́yìn náà fún ìgbà pípẹ́ ó kàn dàbí mo jẹ́ olóòótọ́ nínú ọkàn mi, ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ẹ̀sìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mi ò ní ìbáṣepọ̀ yẹn pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Kristi. Àti pé nígbà tí mo wá ṣetán gangan, ṣé ẹ sì mọ̀, ìyàtọ̀ wà láàrin kíkàn lọ sí ilé ìjọsìn lásán àti ṣíṣetán gangan. Ẹ̀yin mélòó lẹ mọ̀ ìyẹn? Ìyàtọ̀ wà láàrin kíkàn lọ sí ọ̀dọ̀ Ọlọ́run nígbà tí ẹ bá ní ìṣòro tí ẹ sì fẹ́ kí ó bá yín yanjú ìṣòro náà, àti kí Ọlọ́run jẹ́ àárín gbùngbùn gbogbo ayé yín tí ẹ sì fún láàyè láti lọ́wọ́ sí gbogbo nǹkan tí ẹ bá ń ṣe. Kí n sì sọ tòótọ́, Ọlọ́run ò fẹ́ máa gbé nínú àpótí kékeré àárọ̀ ọjọ́ ìsinmi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn láti máa gbé sí. Ẹ gbé síta, ábọ̀ Ọlọ́run ò lè yọjú síta fún ìṣẹ́jú 45 àárọ̀ ọjọ́ ìsinmi nìyí. Kó o sì padà sínú àpótí rẹ, màá sì tẹ̀síwájú nínú ẹ̀ fún ìyókù ọ̀sẹ̀ yìí. Màá sì jẹ́ kí o mọ̀ tí mo bá ní ìṣòro kankan. Torí náà tẹ́ ẹ bá ti ṣetán gangan, a jẹ́ pé nǹkan tí mò ń sọ ní òpin ọ̀sẹ̀ yìí kò lè ní ìtumọ̀ púpọ̀ sí yín. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé ẹ ti ṣetán láì jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá má ti gba àkókò láti wá síbí. Báyìí a lè ní àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n yí ìkànnì káàkiri báyìí, tí ẹ ò sì mọ bí ó ṣe ń ṣe yín nípa ìkọ̀ọ̀kan nínú eléyìí. Mo kàn gbà yín níyànjú pé kí ẹ wà pẹ̀lú wa fún ìgbà díẹ̀ nítorí pé mo máa sọ àwọn nǹkan kan fún yín lónìí tí ó máa ràn yín lọ́wọ́ láti gbádùn ayé yín lóòótọ́, kí ẹ sì ní ayé tó dáa sí i, bóyá ju eléyìí tẹ́ ẹ ti ní lọ ní gbogbo ìgbésí ayé yín. Torí náà, nǹkan le púpọ̀ fún mi ní ìgbà èwe mi bí ọ̀pọ̀lọpọ̀ yín. Ìbẹ̀rẹ̀ mi burú. Ṣùgbọ́n inú mi dùn láti sọ pé torí pé ẹ kàn ní ìbẹ̀rẹ̀ burúkú kò túmọ̀ sí pé ẹ ò lè parí dáadáa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan sì gbàgbọ́ pé bí a bá ṣe parí gan ló ṣe pàtàkì jùlọ. Torí náà ibi yòówù tí ẹ lè wà lọ́wọ́lọ́wọ́ tàbí ohunkóhun yòówù tí ẹ ti ṣe tàbí ohun yòówù tí wọ́n ti ṣe sí yín, mo fẹ́ kí ẹ mọ̀ wípé Ọlọ́run ní ètò ńlá fún ìràpadà yín. Ó sì fẹ́ mú yín jáde kúrò nínú wàhálà yín kí ó sì mú yín sínú nǹkan tí à ń pè ní ilẹ̀ ìlérí nínú Bíbélì. Ilẹ̀ ìlérí yẹn gangan sì jẹ́ ibi tó dájú níbi tí àwọn ọmọ Ísírẹ́lì rìnrìn àjò lọ. Ṣùgbọ́n ó jẹ́ àpẹẹrẹ àti òjìji ìbárìn wa pẹ̀lú Ọlọ́run. A jáde kúrò nínú ìdè ilẹ̀ Íjíbítì tó jẹ́ ìdè ẹ̀ṣẹ̀. Gbogbo wa sì, bóyá a fẹ́ tàbí a kọ̀, là ń la aginjù kan kọjá. Nítòótọ́ aginjù yẹn sì ní ayé ọkàn tiwa, ayé ìmọ̀tara ẹni nìkan ti ẹran ara. Ní àkókò yẹn à ń kọ́ ẹ̀kọ́ nípa bí a ṣe lè gbẹ́kẹ̀lé Ọlọ́run, bí a ṣe lè gba oore ọ̀fẹ́ Ọlọ́run, bí a ṣe lè fi Ọlọ́run sí iwájú nínú ayé wa àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Báyìí tí ẹ ò bá tí ì kọ́ àwọn nǹkan wọ̀nyẹn, torí náà ẹ ò lè láéláé wọ ilẹ̀ ìlérí, ẹ lè lọ sí ọ̀run tí ẹ bá kú. Ṣùgbọ́n ẹ ò ní gbádùn ìrìn àjò yín níbí. Mi ò sì mọ̀ nípa tẹ̀yin, ṣùgbọ́n èmi fẹ́ gbádùn ìrìn àjò náà. Mo fẹ́ gbádùn ìṣẹ́jú dé ìṣẹ́jú kọ̀ọ̀kan, gbogbo ìṣẹ́jú àyá kọ̀ọ̀kan nínú ayé mi. Mo fẹ́ lè gbádùn rẹ̀. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní òní nípa gbígbàgbọ́ ní gbogbo ìgbà. Wíwá sọ́dọ̀ Kristi gẹ́gẹ́ bí ọmọdé. Kí ẹ sì kàn sọ pé mo gbàgbọ́. Mo gbà ọ́ gbọ́. Mo gbàgbọ́. Mo lè má rí i. Mo lè má mọ̀ lára. Ṣùgbọ́n mo gbàgbọ́. Mo ti ń ronú nípa gbígbàgbọ́ àti nípa ìgbàgbọ́. Ṣé ẹ sì mọ̀? Kì í ṣe nǹkan tí ẹ lè fi ọgbọ́n orí yín ṣe. Báyìí ọkàn wa ń di ọ̀tun. Mo sì rò pé báyìí àti bóyá fún ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ẹ ti bá Ọlọ́run rìn fún ìgbà pípẹ́. Èmi náà ń gba gbogbo àwọn nǹkan wọ̀nyí gbọ́ ní ọkàn mi torí pé ọkàn mi ti di ọ̀tun, ṣùgbọ́n àwọn àkókò kọ̀ọ̀kan sì wà tí ọkàn mi ò lè gbá nǹkan kan mú. Nígbà tí mo bá wo ìṣẹ̀lẹ̀ kan kódà lẹ́ẹ̀kọ̀ọ̀kan kì í ṣe fún èmi nìkan ṣùgbọ́n láyé àwọn ẹlòmíràn náà. Màá wo ipò wọn, màá wo ẹni yẹn gangan, màá dẹ̀ kàn. Ṣé mo fẹ́ gbàgbọ́ ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí mò ń rí ó dàbí mi ò mọ̀. Ṣùgbọ́n ọpẹ́ fún Ọlọ́run. Á ju ọkàn àti ara lásánlàsàn lọ. Ohun tí a kọ́kọ́ jẹ́ gangan ni ẹ̀mí. Ẹ̀mí inú wa sì ni a fi máa ń gbàgbọ́.
Mi ò rí ikú Jésù, ṣùgbọ́n mo mọ̀ pé mo mọ̀ wípé mo mọ̀, mo mọ̀ wípé ó kú o. Ṣé ẹ rí ẹni tí kò bá ní òye nípa ìgbàgbọ́ máa sọ wípé ẹ báwo ni o ṣe mọ ìyẹn? Ẹ mo kàn mọ̀ nítorí wípé Ọlọ́run ti fi hàn mí nínú ẹ̀mí mi gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ yín náà. Lóòótọ́ ìgbàlà jẹ́ nǹkan ìyàlẹ́nu bí Ọlọ́run kàn ṣe máa fún yín ní ìgbàgbọ́ yẹn láti kàn sẹ́nìkan kẹ́ sì gbàgbọ́, ṣùgbọ́n ẹ nílò láti ṣetán láti dágunlá tàbí lọ kọjá àwọn èrò tiyín àtàwọn ìmọ̀lára tiyín. Ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí àwọn nǹkan tí a kò rí. Ṣùgbọ́n ìgbàgbọ́ jẹ́ ìdánilójú àti ìjẹ́rìí. Kì í kàn ṣe ohun èlò ẹ̀rí lásán tàbí ohun èlò ìdánilójú. Mo sì kàn fẹ́ sọ eléyìí fún yín láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbaniníyànjú wípé ìhà ti ẹ̀mí jẹ́ nǹkan ògidì dáadáa ju eléyìí tá a lè rí lọ. A ò dá wà níbí yìí lónìí rárá. Àwọn áńgẹ́lì wà nínú ilé yìí. Àmín. Mo ní àwọn áńgẹ́lì wà nínú ilé yìí. Gbogbo wa la ní áńgẹ́lì olùṣọ́. Ẹ ní áńgẹ́lì kan tó ń tẹ̀lé yín káàkiri gbogbo ibi tí ẹ bá lọ. Báyìí mi ò tí ì rí tèmi rí o. Ṣùgbọ́n mo gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Nígbà tí ẹ bá sì pinnu láti gbàgbọ́ tí ẹ kàn gbé iyèméjì àti àìgbàgbọ́ tí sẹ́gbẹ̀ẹ́ kan àti ọkàn bàìbàì àti ìgbìyànjú láti fọgbọ́n orí ṣe gbogbo nǹkan. Ṣé ẹ rí i, mo gbàgbọ́ pé a ò lè láéláé dá wà. A ò lè dá wà o. Kódà nígbà tí ẹ bá ní ìmọ̀lára dídá wà, ẹ ò dá wà láéláé. Torí pé Ọlọ́run sọ pé òun ò ní fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni òun ò ní kọ̀ ọ́ sílẹ̀. Ṣùgbọ́n mo wà pẹ̀lú rẹ kódà títí tí ó fi dé òpin ayé. Ọlọ́run wà pẹ̀lú yín láì fi tìmọ̀lára yín ṣe. Ohun ìyàlẹ́nu ni pé ó jẹ́ ìyàlẹ́nu. Mo fẹ́ kí ẹ gbọ́ mi lónìí, ohun ìyàlẹ́nu ni bí ayé ṣe lè jẹ́ ìyàlẹ́nu tó. Tí a bá kàn pinnu láti kúrò nínú èrò ọpọlọ orí yìí, ábà, kí á sì kàn lọ jinlẹ̀ sí bí ó ṣe ń ṣe wá nínú ẹ̀mí. Màá fún yín ní àpẹẹrẹ kan. Mo rántí ìpàdé kan tí a ṣe nígbà kan. A sì ti ṣètò ìpàdé pàtàkì yìí, ó bọ́ sí àkókò ìsinmi òpin ọ̀sẹ̀. A rò pé ó máa jẹ́ nǹkan pàtàkì, ṣé mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa jáde wá ẹ lẹ́yìn òrẹ́yìn. Àwọn èèyàn fi bẹ́ẹ̀ wá síbẹ̀ eléyìí tó lè da omi tútù sí ọkàn ìránṣẹ́ Ọlọ́run. Torí náà ọkàn mi ti pòrúurù tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tiẹ̀ tó di pé mo gun orí pẹpẹ ìwàásù nítorí pé mo ní ìjákulẹ̀ pé gbogbo àwọn èèyàn ò wá. Lẹ́yìn náà ọkàn mi ò fi bẹ́ẹ̀ ru sókè nípa ìwàásù mi lópin ọ̀sẹ̀ yẹn. Nígbà tí mo wá ṣetán, mo bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí a máa ń ṣe kó tó di pé a mọ̀ jù bẹ́ẹ̀ lọ. A kò yẹ kí n ṣe eléyìí o. Ṣé ẹ mọ̀ kò nítumọ̀ rárá láti ronú nípa bí kò ṣe yẹ kí ẹ ṣe nǹkan kan tí ẹ ti ṣe tẹ́lẹ̀. Àní tí ẹ bá ti ṣe àṣìṣe ní apá yìí tí ẹ sì fi ọjọ́ yẹn ṣòfò, nígbà náà ẹ má lo ọjọ́ òní láti máa kábàámọ̀ àṣìṣe tẹ́ ẹ ṣe ní àná, torí pé nígbà náà ẹ máa fi ọjọ́ òní ṣòfò ni. Torí náà tí kò bá tiẹ̀ yẹ kí n ṣe ìpàdé yẹn, mo ṣe o. Mo ní àṣàyàn láti gbàgbọ́ wípé eléyìí jẹ́ àṣìṣe ńlá tàbí pé ẹnìkan nílò ìrànlọ́wọ́ lónìí ó sì rí gbà. Ẹnìkan níbí yìí nílò nǹkan tí mo ní láti sọ. Gbígbàgbọ́ jẹ́ nǹkan ìyàlẹ́nu. Gbígbàgbọ́ máa ń fún yín ní ìdùnnú. Mi ò sì mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n èmi ti pinnu wípé mo máa dunnú. Ṣé rí ọjọ́ orí mi tí mo ti lò pọ̀ ju eléyìí tó kù tí màá lò lọ. Eléyìí sì jẹ́ èrò tí kò wọ́pọ̀ nígbà tí ẹ bá dé ìkóríta yẹn. Ṣé ẹ rí, mo mọ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn pé mo ti lo ìdá 2 nínú 3 eléyìí. Ìdá kẹta ni ó kù tí mo ní, mo sì fẹ́ lò dáadáa. Àmín. Mo fẹ́ rí i dájú pé mi ò fi ọjọ́ orí mi ṣòfò, mo sì fẹ́ gbádùn ayé mi lóòótọ́. Eléyìí sì ní nǹkan kejì tí mo fẹ́ bá yín sọ lónìí. A máa parí pẹ̀lú jíjẹ ìgbádùn ìgbésí ayé yín ojoojúmọ́. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, gbígbàgbọ́ ó jẹ́ nǹkan kan tí a lè yàn láti ṣe, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe é nínú ẹ̀mí. À ń gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Gbígbàgbọ́ jẹ́ nǹkan tó yanilẹ́nu pátápátá. Torí náà, mo ní àwọn àbámọ̀ wọ̀nyí pé bóyá kò tiẹ̀ yẹ kí n ṣe ìpàdé yìí. Ìwàásù mi ò dára. Ẹnikẹ́ni ò rí nǹkan kan gbà láti inú ẹ̀. Èmi àti Dave ń wakọ̀ padà sílé. Èmi sì kàn ní ìpòrúru ọkàn. Ṣé ẹnikẹ́ni wà níbí tó mọ̀ wípé nígbà tí ẹ bá ń gbé nínú ọkàn yín, ẹ lè máa gbé nínú ìpòrúru ọkàn ní gbogbo ìgbà? Nítorí wípé ọkàn yín ò gbà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ó gbà pẹ̀lú ayé. Torí náà nígbà tí ọkàn yín, ẹnu yín àti ìmọ̀lára yín bá pawọ́pọ̀ lé yín lórí, ẹ yá ní ibìkan láti lọ. Ìyẹn sì dàbí lílọ jinlẹ̀ nínú ẹ̀mí.
Torí náà eléyìí ni nǹkan tí mo rò pé Ọlọ́run fi sí mi lọ́kàn. Ó sọ wípé tí ọpọlọ rẹ pa, kó sì sọ nǹkan tó wà lọ́kàn rẹ fún mi nípa ìṣẹ̀lẹ̀ yìí. Mo fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní dán ìyẹn wò nínú ayé yín nígbà tí ẹ bá ní ìpòrúru ọkàn. Ẹ kàn tí ọpọlọ yín pa fún ìṣẹ́jú kan. Kí ló wà nínú ọkàn mi? Kí ló wà nínú ọkàn mi? Mo gbàgbọ́ wípé mo wàásù nǹkan tí o fi sí ọkàn mi lónìí. Nítòótọ́, tí mo bá sọ nǹkan tó wà lọ́kàn mi gangan, Olúwa, mi ò rò pé nǹkan burúkú ni, mo rò pé ó tiẹ̀ dá gan. Àti pé, ṣé ẹ mọ̀, mo rò pé ó yẹ ká ṣe eléyìí, ó sọ fún wa pé ká má ṣe é. Àti pé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ wá, ṣùgbọ́n kò bàjẹ́ jù. Torí náà bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ló dára. Àní láàárín ìṣẹ́jú àyá díẹ̀, mo kúrò lórí ìpòrúru ọkàn pẹ̀lú iyèméjì àti àìgbàgbọ́ àti ìdààmú àti rírò wípé gbogbo nǹkan ló dojúrú sórí mímọ̀. Ṣé ẹ rí ìyàtọ̀ wà láàárín ríro nǹkan àti mímọ̀ nǹkan? Tí ẹ bá lè gba eléyìí mú lónìí, mo rò pé ó máa gbé yín ga lọ sí ibi tuntun. A máa ń lo àsìkò púpọ̀ jù nínú ọpọlọ wa. Ẹ sì gbà mí gbọ́, èṣù máa ń fún wa ní oríṣiríṣi àwọn èrò tí kò gbà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. A ní láti kọ́ láti gba nǹkan tí Ọlọ́run sọ gbọ́, ká sì gbá a mú nípasẹ̀ ìgbàgbọ́, ká nawọ́ jáde kí á sì gbá a mú pẹ̀lú ẹ̀mí. Mo fẹ́ gbé díẹ̀ sí nínú ẹ̀mí. Mo fẹ́ rìn díẹ̀ sí nínú ẹ̀mí, kí n sì má kàn rìn nínú ìmọ̀lára mi tàbí ọpọlọ mi. Ṣé ẹ mọ̀ ìfẹ́ ọkàn tèmi? Ṣùgbọ́n nínú ẹ̀mí, ṣé ẹnikẹ́ni gbọ́rọ̀ mi lónìí? A fẹ́ bẹ̀rẹ̀ sí ní rìn nínú ẹ̀mí. Kí ni ẹ̀mí mi ń sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí? Ṣé kò ní ìrètí lóòótọ́ bí ọpọlọ mi ṣe fẹ́ kí n rò? Tàbí ṣé ohun gbogbo ló ṣeé ṣe pẹ̀lú Ọlọ́run? Ṣé Ọlọ́run sì ní iṣẹ́ ìyanu kan fún mi? Ṣé ó nífẹ̀ẹ́ gbogbo ènìyàn bákan náà? Tí ó bá ti ṣe nǹkan kan fún ẹnikẹ́ni, dájúdájú ó lè ṣe nǹkan kan fún èmi náà. Kì í ṣe ojúṣàájú fún ẹnikẹ́ni. Torí náà gbígbàgbọ́, mo rò pé ẹ lè pinnu láti ṣe é tí ẹ bá fẹ́ ṣe é, tàbí ẹ lè túbọ̀ máa fúnra yín ní ìpòrúru ọkàn ní gbogbo ìgbà nípa gbígbìyànjú láti wòye àwọn nǹkan nínú ayé. Ẹ máa gbàgbọ́ ní Róòmù orí 1 ẹsẹ̀ 17. Ó sọ wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run ni a ti ń fi ọ̀nà tí Ọlọ́run fi ń dá ènìyàn láre hàn wá. Nípa ìgbàgbọ́ dé ìgbàgbọ́ dé ìgbàgbọ́ ni a ti ń fi ọ̀nà tí Ọlọ́run fi ń dá ènìyàn láre hàn wá nípa ìgbàgbọ́ dé ìgbàgbọ́. Ìdáláre náà ní ìdúróṣinṣin yẹn pẹ̀lú Ọlọ́run. Orí mi ò, àwọn nǹkan máa ń bẹ̀rẹ̀ sí ní yípadà nígbà tí ẹ bá mọ̀ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín, tí ẹ sì mọ̀ wípé Ọlọ́run kò bínú sí yín. A ò sì tiẹ̀ ní ní ẹ ṣẹ̀ mọ̀. Báwo ni mo ṣe lè ní ìṣòro yìí láyé mi tó bá jẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi? Ẹ máa ní, bẹ́ẹ̀ ni mo ní ìṣòro yìí nínú ayé mi, ṣùgbọ́n ìyẹn ò kí ń ṣe àmì wípé Ọlọ́run ò nífẹ̀ẹ́ mi. Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Mo sì lè gbẹ́kẹ̀lé láti mú mi la ìṣòro yìí já. Mo sì lè gbẹ́kẹ̀lé láti mú un kí ó sì lò fún rere nínú ayé mi. Àmín. Ọlọ́run nífẹ̀ẹ́ mi, mo sì gbẹ́kẹ̀lé. Àwọn díẹ̀ nínú yín mọ̀ pé mo ní àrùn jẹjẹrẹ ti ọyàn. Mi ò gbèrò láti lọ sí ọ̀dọ̀ dókítà kí n sì gba àbájáde yẹn, mo kàn lọ fún àyẹ̀wò kékeré kan ni. Mo sì ṣe àyẹ̀wò ọyàn, wọ́n sì pè mí padà. Nǹkan kan wà níbí tí kì í ṣe nǹkan tó dáa. Ó kéré ṣùgbọ́n a rò pé ó yẹ kẹ́ ẹ ṣe àyẹ̀wò kíkún nípa rẹ̀. Torí náà mo ṣe àyẹ̀wò náà pẹ̀lú èrò wípé gbogbo ẹ̀ máa dára. Àbájáde rẹ̀ kò dára. Àbájáde náà sọ pé bó tilẹ̀ jẹ́ pé kókó yìí kéré, àrùn jẹjẹrẹ tí ó máa ń tètè dàgbà ni eléyìí jẹ́. Àti pé torí náà nígbà náà lọ́hùn wọ́n kàn dá lábàá wípé kí n ṣe iṣẹ́ abẹ láti gé ọyàn mi kúrò. Wọn ò ṣe àwọn nǹkan mìíràn tí wọ́n ń ṣe lóde òní. Torí náà ní ibí yìí láàárín bíi ọ̀sẹ̀ kan péré, mo lọ láti orí obìnrin ìgbàgbọ́ àti agbára tó ń wàásù ìyìn rere káàkiri ibi gbogbo sórí inú ipò tó dàbí wípé kò sí nǹkan kan nínú nǹkan tí mò ń wàásù tó ń ṣiṣẹ́ fún mi. Ṣùgbọ́n Ọlọ́run sọ àwọn nǹkan kan sí mi lọ́kàn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò náà, nítorí pé ṣé ẹ mọ̀ tí ẹ bá gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀rù kàn máa gbá yín mú ni. Àwọn nǹkan kan sì wà tí Ọlọ́run sọ fún mi láti sọ àti àwọn nǹkan kan tí kò fẹ́ gbọ́ kí n sọ. Má béèrè ìdí ẹ̀ lọ́wọ́ mi. Mo fẹ́ gbọ́ kí o sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Mo gbà á gbọ́. Ohun gbogbo ló ń ṣiṣẹ́ papọ̀ fún rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run àti àwọn tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀.
Àwọn nǹkan márùn-ún bẹ́yẹn ló wà tí wọ́n jẹ́ nǹkan tó dára. Mo sì ń rìn káàkiri fún ọjọ́ 7 sí 10 kó tó di ọjọ́ iṣẹ́ abẹ náà, tí mò ń sọ àwọn nǹkan náà léra léra léra. Nígbà tí iyèméjì àti àìgbàgbọ́ bá sì wọnú ọkàn mi, màá sọ wípé mo gba Ọlọ́run gbọ́. Mo gba Ọlọ́run gbọ́. Ọlọ́run máa yanjú eléyìí. Ó nífẹ̀ẹ́ mi. Ohun gbogbo ló ń ṣiṣẹ́ papọ̀ fún rere fún àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run àti àwọn tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Wọ́n sọ fún mi pé nígbà tí mo tají kúrò nínú nǹkan tí wọ́n fi kùn mí lóorun, wípé mò ń sọ wípé ohun gbogbo ń ṣiṣẹ́ papọ̀ fún rere fún àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run àti àwọn tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Àwọn ènìyàn tí wọ́n sì wà níbẹ̀ tí wọ́n ń dúró dè mí láti tají ṣe mọ̀ tí a bá wà ní irú ipò inú àlá yẹn, wọ́n ní ó mà dára gidi o. Ṣé ni òun wàásù fún àwọn nọ́ọ̀sì tí o sì nífẹ̀ẹ́ gbogbo ènìyàn? Mo ní ṣé ẹ rí nǹkan ó wà ní ìsàlẹ̀ ikùn mi níbì kan. Ẹ kàn ní láti kùn mí lóorun ni láti lè débẹ̀. Ẹ bó ṣe pàpà wá rí ṣe mọ̀ wọ́n ṣe àyẹ̀wò iṣan tó ń gbé omi ara mi gẹ́gẹ́ bí ìṣe wọn. Kò sì sí ìkankan lára àrùn jẹjẹrẹ náà tó ti débi ìṣàn agbómi kọjá mi. Mi ò ní láti gba ìtọ́jú kankan mọ́ lẹ́yìn ìyẹn. Lọ́dọọdún ni mò ń lọ fún àyẹ̀wò. Ọdọọdún sì ni mò ń rí èsì àyẹ̀wò tó dára gbà. Ọdọọdún. Báyìí, ṣùgbọ́n níbi ọdún 3 sẹ́yìn, mo lọ fún àyẹ̀wò déédéé mi. À rárá, kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo ní ìṣòro nípa ọ̀pá ẹ̀yìn mi. Nítorí náà, wọ́n fi ẹ̀rọ tó ń yẹ ara wò wo ẹ̀yìn mi àti pé èsì ẹ padà wá wípé àwọn ìyà kọ̀ọ̀kan wà níbi ọ̀pá ẹ̀yìn rẹ tó ń dà wá láàmú. Wọ́n mọ̀ pé mo ti ní àrùn jẹjẹrẹ rí, ẹ ní láti sọ yẹn fún wọn. Torí náà wọ́n yẹ̀ ẹ́ wò. Mo ní láti ṣe àyẹ̀wò díẹ̀ sí lẹ́yìn náà mo ní láti ṣe àyẹ̀wò egungun láti orí dé ìsàlẹ̀. Ṣé ẹ mọ̀ wọ́n sọ pé ó ń dà wá láàmú pé àrùn jẹjẹrẹ ọyàn tí o ní ti tàn lọ sí ibi ọ̀pá ẹ̀yìn rẹ torí náà. Ṣé ẹ mọ̀ ẹ́ ní ọ̀sẹ̀ 2 láàrin rẹ̀, ṣé ẹ mọ̀ níbi tí ẹ ti ń dúró láti ṣe àyẹ̀wò àti láti gba èsì àyẹ̀wò náà padà. Ṣé ẹ sì mọ̀ nǹkan? Mo lè sọ fún yín lóòótọ́ wípé ẹ̀rù ò fi taratara bà mí nítorí wípé mo rò wípé báyìí mi ò fẹ́ jẹ́ kí wọ́n sọ fún mi pé mo ní àrùn jẹjẹrẹ, ṣùgbọ́n mo kàn rò ó pé Ọlọ́run ọwọ́ ẹ̀ ni mo wà o. Màá wà láàyè tó fi máa ṣetán pẹ̀lú mi ni. Mo ti ní ìrìn àjò tó dáa. Mo sì gbàgbọ́ wípé o lè yanjú eléyìí. Mo sì kọ̀ láti bẹ̀rẹ̀ sí ní ní ìwà òdì tí kò dáa yìí kí n sì máa gbé nínú ẹ̀rù. Nígbà tí ó padà wá, wọ́n ṣe àyẹ̀wò egungun mi ní gbogbo ẹ̀yà ara mi torí náà mo wà níbí láti sọ fún yín pé kò sí nǹkan kan níbẹ̀ tó lè máa yọ ẹnikẹ́ni lẹ́nu. Àní gbogbo ẹ̀ ni mo rí gbà. Nǹkan tí wọ́n sì sọ nìyí. Kò sí àrùn jẹjẹrẹ. Mo ní kí ló wá fà á tí àwọn àmì wà ní ọ̀pá ẹ̀yìn mi? Wọ́n sì ní nítòótọ́ ó fẹ́ jọ wípé àrùn jẹjẹrẹ ti tàn wọnú egungun rẹ̀ ó sì wú ara rẹ̀ sàn. Mo rò pé rárá kò wú ara rẹ̀ sàn o. Torí náà, mo fẹ́ sọ ìyẹn fún yín. Nítorí pé àwọn kan lè wà níbí lónìí tẹ́ ẹ ti gba èsì burúkú látọ̀dọ̀ dókítà. Ẹ kàn, bóyá àwọn èèyàn àní, bóyá àwọn èèyàn kan wà ní ilé ìwòsàn báyìí tí wọ́n sì ń wo ètò yìí lọ́wọ́ ẹ wá ní. Kò sí ìrètí fún mi, ẹ̀rù ń bà mí. Eléyìí ò ní ṣiṣẹ́, mo máa kú. Dípò sísọ gbogbo ìyẹn, yá kúkú sọ pé Ọlọ́run mo gbẹ́kẹ̀lé ẹ. Mo gbẹ́kẹ̀lé ẹ, ṣẹ́ sí mọ́ nǹkan. Tí ẹ bá ń wò mí ní ilé tí ẹ ò sì tí ì gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà yín, ẹ jọ̀ọ́ ẹ pè nọ́mbà tó wà lójú ìwòran yín kí ìkan lára àwọn òṣìṣẹ́ mi sì gbàdúrà fún yín kí wọ́n sì ràn yín lọ́wọ́ láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù Kristi. Ẹ ò ní láti dá wà nìkan nínú ìṣòro yín. Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ó bìkítà nípa yín, ó sì ní ètò rere fún ayé yín. Ẹ kàn gbàgbọ́. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Ìgbàgbọ́ ò kì í ná ẹni ní nǹkan kan. Àìgbàgbọ́ máa ń sọ ẹni di rádaràda. Ìgbàgbọ́ máa ń fún ẹni ní ìdùnnú. Ṣé ẹ mọ nǹkan? Mo ti sọ ní gbangba pẹ̀lú ìrètí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìgbàgbọ́ máa gbọ́ eléyìí. Tí ẹ bá jẹ́ ẹni tí kò gbàgbọ́ wípé Ọlọ́run wà tàbí ẹ ti ṣe ìpinnu wípé ẹ ò ní gbàgbọ́ wípé Ọlọ́run wà, tí ẹ bá ṣí, ẹ ti wọnú wàhálà ńlá. Ṣùgbọ́n tí mo bá lo gbogbo ìgbésí ayé mi láti gba nǹkan kan gbọ́, kódà tó bá wá jẹ́ wípé níkẹyìn kì í ṣe òtítọ́ eléyìí tí mo mọ̀ pé kò lè láéláé rí bẹ́ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mi ò ní pàdánù nǹkan kan torí mo ti ní ayọ̀ púpọ̀ ju eléyìí tí mo lè faradà lọ. Torí náà mo sọ fún yín pé kí ẹ dánwò kí ẹ sì wò bóyá ẹ máa fẹ́ràn rẹ̀ ju bí ẹ ṣe ń gbé tẹ́lẹ̀ lọ.
Nífẹ̀ẹ́ yín, òun ló dá yín. Ẹ kì í ṣe nǹkan tí kò ní ẹ̀mí tí ó ń parẹ́ mọ́ afẹ́fẹ́ tàbí nǹkan kan. Ọlọ́run ló dá ayé pẹ̀lú ọwọ́ rẹ̀ gangan, pẹ̀lú ìṣọ́ra àti pẹ̀lú ìdí. A ò kàn ní àkókò kan nígbà tí nǹkan kan bá rákòrò jáde wá sí etí òkun tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yí padà sí nǹkan tí a ní báyìí. Ẹnikẹ́ni ò bìkítà láti sọ fún yín ibi tí kinní náà tiẹ̀ ti kọ́kọ́ ṣẹ̀ wá kẹ́ ẹ bá lè mọ̀. Ẹ gbàgbọ́. Ẹ gbàgbọ́. Ẹ jẹ́ á wo jíjí òkú Lásárù dìde ní Jòhánù orí 11. Ẹ ò ní láti wòye bóyá àwọn ọmọ yín máa yọrí sí rere. Ẹ lè gbàgbọ́ pé ó máa jẹ́ bẹ́ẹ̀ o. Tí wọ́n bá tiẹ̀ wà nínú ìṣòro kan lọ́wọ́lọ́wọ́, ẹ lè gbàgbọ́ pé wọ́n máa yí padà. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan, yín mélòó lẹ fẹ́ gbádùn ayé yín? Ó dáa, ẹ ò lè ṣe yín àfi tí ẹ bá kọ́ bí a ṣe ń gbàgbọ́. À ń lọ láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́ dé ìgbàgbọ́, kì í ṣe láti ìgbàgbọ́ dé iyèméjì àti àìgbàgbọ́ padà sórí ìgbàgbọ́. Ẹ mo lè gba eléyìí gbọ́ ṣùgbọ́n mi ò lè gba ìyẹn gbọ́. A kàn gbàgbọ́ ni ó máa ń da èṣù lórí rú. Ẹ wá bí ọmọ kékeré kí ẹ sì kàn gbàgbọ́. Ní Jòhánù orí 11, a rí àkọsílẹ̀ ìyanu bí Jésù ṣe jí Lásárù dìde kúrò nínú òkú. A sì lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ ńlá nínú eléyìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5. Jòhánù orí 11 ẹsẹ̀ 5. Jésù fẹ́ràn Mátà àti arábìnrin rẹ̀ àti Lásárù. Wọ́n jẹ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ ọ̀wọ́n, kò sì fi ọ̀rọ̀ wọn ṣeré rárá. Nítorí náà, nítorí pé ó fẹ́ràn wọn, nígbà tí ó gbọ́ pé Lásárù ń ṣàìsàn, ó lu ọjọ́ 2 sí i ní ibi tí ó wà gangan, kò sì tiẹ̀ dààmú láti lọ ràn án lọ́wọ́. Nítorí pé ó nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rò pé ó máa sáré lọ síbẹ̀ kó sì lọ yanjú ìṣòro náà ni. Ṣùgbọ́n ṣé ẹ rí yẹn? Nítorí pé ó nífẹ̀ẹ́ rẹ̀, ó dúró fún ọjọ́ 2 sí i. Ẹ wò, ẹ rò pé tí ẹ bá ní láti dúró, ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, ó tiẹ̀ jẹ́ àmì wípé ó nífẹ̀ẹ́ yín. Torí pé bóyá Ọlọ́run ní nǹkan kan tó jinlẹ̀ ní ọkàn ju ìtura ojú ẹsẹ̀ lọ. Ṣé mọ̀? Ṣé ẹ mọ̀ nǹkan tí mi ò bá la ìṣẹ̀lẹ̀ àrùn jẹjẹrẹ yẹn kọjá fún ìdí mìíràn bí kò ṣe kí n dìde dúró, kí n sì fáwọn ẹlòmíràn nírètí? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń la àwọn nǹkan kan kọjá tí wọn ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú wa. Ó jẹ́ nǹkan tí Ọlọ́run ń lò wá fún láti fi jẹ́ kóríyá fún ẹlòmíràn tó bá yá nínú ayé. Ẹ ò sì ní láti máa wòye nǹkan tí ẹ ṣìṣe tàbí ẹ̀ṣẹ̀ tí ẹ dá tàbí ṣe mọ̀ kílé tí Ọlọ́run ò ṣe nífẹ̀ẹ́ mi àti àwọn ọ̀rọ̀ burúkú wọ̀nyẹn kan sọ wípé Ọlọ́run ní ètò kan, Ọlọ́run ní ìpinnu kan. Mo nífẹ̀ẹ́ rẹ̀, èṣù ò sì ní borí. Eléyìí máa yọrí sí rere fún mi. Ó nífẹ̀ẹ́ wọn. Jésù nífẹ̀ẹ́ Mátà àti arábìnrin rẹ̀ àti Lásárù. Nítorí náà, ó dúró. Kò sì lọ ràn wọ́n lọ́wọ́ ní àkókò yẹn. Ẹ ò rí púpọ̀ mú nínú eléyìí bíi tèmi, ṣùgbọ́n ìyẹn kàn ń yà mí lẹ́nu ni. Ẹ ò nílò láti dúró kí àwọn ipò yín yí padà kí ẹ bá lè ní ayọ̀. Ẹ lè gbádùn ìgbésí ayé yín ojoojúmọ́ tí ẹ bá yàn láti gbẹ́kẹ̀lé kí ẹ sì gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ṣé ẹ mọ̀ kíka ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ nǹkan tó ṣe pàtàkì gidi? Mo sì ti ń ṣe eléyìí láti bí ọdún díẹ̀ sẹ́yìn láti kọ́ àwọn ènìyàn, kì í ṣe láti ka ọ̀rọ̀ Ọlọ́run nìkan bó tilẹ̀ jẹ́ pé yẹn dára, ṣùgbọ́n kí wọ́n gba àkókò láti kà á dáadáa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.